Ètò yín, ètò wa, One Yorùbá Nation. Ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò wa, Ọ̀dẹ̀ Òdùbí, Ọ̀dẹ̀ Òdùbí, One Yorùbá Nation forever. Ọ̀rọ̀ tí mo mú wá lónìí, ọ̀rọ̀ àwọn Ẹdó ni o. Gbogbo obìnrin tó wà ní Ẹdó ló sọ pé kí n sọ fún yín wípé wọ́n ní ọmọ Tinubu ni o. Edo women náà sọ wípé ẹ wò ó, èyí tó ń ṣe wípé òun fẹ́ gbé ìyá ọlọ́jà míì wá sí Edo State. Ó ní ẹ wò ó, àwọn ò ní gbà wò. Ó ní ìgbà tó ń bá àwọn journalist sọ̀rọ̀, ó ní ẹ wò, ẹ ṣe nítorí pé kí ni, àwọn ti lọ sí palace láti lọ bá ọba Benin. President association yẹn ló ń sọ̀rọ̀, Madam Blakey Ogaimen. Ó ti sọ wípé àwọn ti lọ sí palace, àwọn dẹ̀ ti lọ dúpẹ́ lọ́wọ́ ọba tó pé kí ni, ó jáwé olúborí lórí ọ̀rọ̀ wípé ọmọ Tinubu ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ introduce another ìyá ọlọ́jà ní Edo State. Ó sọ wípé a wá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin bàbá wa, royal father àti grand patron, Ọba Ewuare II, Ọba Benin, fún wípé ẹ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ ẹ̀ dẹ̀ jẹ́ kí gbogbo awuyewuye wípé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ yọ èyí tó wà ń bẹ̀ kúrò kó wá fi ẹlòmíì síbẹ̀, nítorí pé kí ni, àwọn ti gbọ́ wípé ní ọ̀sẹ̀ 3 tó kọjá wípé Fọláṣadé Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti fẹ́ ṣe kí ni, ó fẹ́ fi ẹlòmíì síbẹ̀, ó fẹ́ fi ẹlòmíì síbẹ̀ kó jẹ́ olórí àwọn market women ní Edo State. Wípé àwọn dẹ̀ pariwo sí ọba wọn pé, ah, ọba, ẹ̀yin gangan la fẹ̀yìntì, ẹ̀yin gangan la mọ̀, ẹ̀yin gangan la rí, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Wọ́n ní àwọn tó wá ké gbàjarè sí Edo State government wípé àwọn ò ní jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ kó materialize Edo State, nítorí pé kí ni, ó ní Èkó and òun Blakey àbí Blackie tó wà ní in charge women market women association ní Edo State. Ẹ wo, àwa wá dúpẹ́ lórí ọba, àwa wá dúpẹ́ lọ́wọ́ ọba wa, Ọba Ewuare II. Nígbà tó ń sọ̀rọ̀ nínú fídíò tí wọ́n send lórí protest tí àwọn traders yìí Ọba market ní Benin City ń ṣe, Princess Rose Osaige, ìyẹn kìíní leader of Ọba Market Women Association, with Madam Bello Eose, deputy leader, Oredo Market Women Association, wọ́n distance members wọn kúrò nínú fídíò yẹn torí pé kí ni, wọ́n mọ̀ nǹkan tí ó lè ṣẹlẹ̀ sí wọn. Wọ́n maintain wípé fídíò tó ń go viral yìí, ó wà ṣe kí ni, àwọn tó ṣe kí ni, àwọn tó máa ń ṣe bàṣẹ̀jẹ́, àwọn ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ọ̀dẹ̀ fẹ́ ṣe kí ni, according to them, wọ́n fẹ́ yẹ kó score political point against the Edo government, Edo State government. According to Ruth, Madam Ruth Ero, Deaconess Elizabeth Osabuen, Vian South State Market Women Association leader, àti Lady Queen Osadin, ìròyìn yẹn kò tí ì fi bẹ́ẹ̀ ṣe kí ni, kò tí ì fi hàn dáadáa. Ẹ wo ọwọ́ àwọn desperate politicians tí wọ́n fẹ́ paint market women yìí against the state government. Àwọn ò mọ̀ wípé fídíò kankan ó wà tó yẹ pé ó emanate láti market o, ṣùgbọ́n àwa a ní kíni, a ní anytime láti ṣe kíni, láti lè protest against Governor Godwin Obaseki. Àwọn ò mọ̀ nípa protest kankan wípé àwọn ò tiẹ̀ ní àsìkò kankan kankan láti ṣe kíni, láti lè ṣe protest against Obaseki. Wọ́n ní nígbà tí wọ́n ń gba market women yìí on the behalf of the king, Chief Osaro Idaha, the Obaselu of Benin, ó promise láti take message wọn sí ọba, just as he accompanied them to pray against spoiler of the state. Ẹ jọ̀ọ́, kí ni ọmọ Tinubu, kí ló ń wá ní Edo State? Ṣé òun ni ẹni tó ní right àti máa yọ anybody àbí àti máa fi anybody sí orí? Ṣebí èèyàn wà ńbẹ̀ tó jẹ́ market woman? Ṣebí èèyàn wà ńbẹ̀ tó jẹ́ Olórí àwọn ìyá ọlọ́jà, wọ́n ní ó ní Èkó náà, ṣe bóun ló wà in charge tèkó. Wọ́n ní àwọn ò mọ anything nípa protest yìí o. Protest fídíò tó ń ṣe protest kiri, pé àwọn ò mọ anything nípa ẹ, pé àwọn ò lè máa ṣe protest against governor wọn, wípé àwọn tó fẹ́ ba ìlú yẹn jẹ́ ló ń ṣe bẹ́ẹ̀. Wọ́n Yorùbá Nation, ẹ̀yin náà ẹ wò ó. Ṣé ká sọ wípé ọmọ tẹ́yà bá bí òun lẹ́yà ń jọ ni? Kí ló kan ọmọ ààrẹ pẹ̀lú wípé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ yọ ẹlòmíì, láì ṣe pé ẹni tó wà ń bẹ̀ ti ṣaláìsí, láì ṣe pé àwọn obìnrin Edo State ló sọ pé ẹ yọ o, a ò fẹ́ o, ẹ yọ o, a ò fẹ́? Ìgbà yẹn lẹ́sẹ̀ máa sọ pé àwọn fẹ́ fẹ́ lòmí sí. Kí ló ṣe tó pé bàbá tiẹ̀ ní ààrẹ wá rò bí òun lè ṣe nǹkan tó bó ṣe wù? Ọba wọn ti sọ fún wọn pé kò ní àṣẹ láti ṣe kíni, láti ṣe bẹ́ẹ̀. Àyìn pariwo gógógógó lórí nǹkan tí àwọn USA, Faransé àti Chinese yìí ń ṣe fún wa. Eléyìí náà ti ń ṣe tiẹ̀. Ẹ ti rí táwa fi sọ pé àwa fẹ́ yọra wa kúrò nínú gbogbo mess tó ń ṣe yìí, torí èmi rí bí ojú tì ó fi Èkó lẹ̀, ó lọ́ lọ sí Edo State. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú àwọn tó wà lẹ́dọ̀ State? Òun náà ló wá padà ṣe ń sìn. Ó ti wá padà ṣe kí ni, ó ti wá padà bú ẹ, ó ti wá padà ṣe kí ni, ó ti wá padà kà ẹ́ mọ́ àwọn tó ṣe kí ni, àwọn tó fẹ́ ba Edo State jẹ́. Ọba wọn gan kò accept ẹ. Gbogbo àwọn traders ibẹ̀ gan wọ́n accept ẹ. Wọ́n ní àwọn tó ń ṣe fídíò yẹn wípé àwọn ò sọ fún wọn pé kó ṣe protest o, wípé àwọn tó fẹ́ ba Edo State lọ ṣe protest against the governor. Àwọn tó ṣe àwọn women association nìyẹn, wọ́n sọ pé àwọn ò mọ kọ́kọ́ ń pa ẹ̀, wípé ọmọ Tinubu kò lè wá láti wá máa sọ fún wọn pé nǹkan báyìí lọ́wọ́ máa ṣe, láì ṣe pé èyí tó wà ń bẹ́ẹ̀ ti kú. Àbí ṣe tó wà ń bẹ́ẹ̀ ti kú tí mi ò mọ̀ ni? Ṣé bóun náà ló sọ̀rọ̀ yìí? Princess kan ni èyí tó wà ń bẹ́ẹ̀ ni. Ha! Ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa di iṣu atayànyàn o. Ẹ jẹ́ ká gbájúmọ̀ nǹkan tó ń ṣe wá ní orílẹ̀-èdè yìí. Ó ibi tá à ń pariwo yìí, hardship tá à ń pariwo yìí, ẹ jẹ́ ká gbájúmọ̀. Ẹ má jẹ́ kí wọ́n máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Àbí ìwà ní gbogbo ìranù yìí báyìí? Àbí ìwà ní gbogbo òṣì? Ebi ń pa wá, àwa ò róúnjẹ jẹ. Ẹ fi Èkó lẹ̀, ẹ lọ ń wájà ní ìlú ìmí, Edo State lọ́hùn lọ́hùn. Ah, ẹ wo nǹkan tẹ́ bá rí sọ̀rọ̀ yìí, ẹ fi sábẹ́ comment section. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti comment. Mò ń lọ, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé. Ọ̀dẹ̀ òdùbí lẹ́tọ̀ One Yorùbá Nation forever. Mummy, daddy, brother, sister, ó dàbọ̀.